Sọ fún yín pé it's just the beginning of the awareness campaign, and what you're looking at is just literally is about almost 10,000. So 10,000 of the posters òun ni ẹ̀ ń wò yẹn. We going to different states across the Yoruba land. And the message is very simple. Support orílẹ̀-èdè Yorùbá. Yorùbá sovereignty now. Faramọ́ òmìnira káàárọ̀ òjíire. No Nigerian elections in Yoruba territory in 2023. A lòdì síjọba amúnisìn. Support Yoruba referendum now. Ilẹ̀ Yorùbá olómìnira ti dé. A ṣetán láti dá dúró, a ò ṣẹrú mọ́. You can also sign the petition by visiting www.koikimedia.com. Ètò ààbò tó péye, iléèwé ọ̀fẹ́, ètò ìlera ọ̀fẹ́, ìlọsíwájú ọrọ̀ ajé, ètò lórí àgbẹ̀ wa, and it's powered by Koiki Media. 080 84 46 18 12, +44 75 94 05 0979, and that is just about 10,000. Koiki Media, bringing the world closer to your doorstep.